Àárọ̀ mi yé, àárọ̀ mi yá. Òye alẹ́ mi máa sàn, bá dúpẹ́ o. Àárọ̀ mi yé o, àárọ̀ mi yá. Orí ayọ̀ mi máa yọ̀, máa dúpẹ́ yé. Làbú o, Làbú.
Bọ́bá.
Kí o ń ṣe bẹ́ẹ̀ ni? Wọ́n kẹ́ ẹ̀rọ títí lálẹ́ tí pẹ́ ibi tó kó wá sí.
Nǹkan kan ní ń ṣe lọ́bẹ̀. Ǹtẹ́ wo wá ní fún pè mí ni? Náà mú kọ̀dọ̀ wọn.
Fúké.
Ti gbé àfọ̀kan sínú láéláé ní nfọ̀ ní fọ́ fún bẹ́ẹ̀ kò fọ́ fún yín kà á jọjú.
Lọ gbé àfọ̀ sínú láéláé. Níbọ̀ ń fọ́ kà á jọjú mi kéǹté bọ́ kà á fọ́. Wá fọ́ ní wá bẹ̀yìn ní màá fọ́ fẹ́ ni. Báwa lọ́kọ̀ wá bẹ̀yìn wá ní. Kéṣe gbọ́ àgbẹ̀ àfọ̀ iná gbọ́ àfọ̀ ní èèwọ̀ wà gbẹgbẹgbẹgbẹgbẹ.
Ìjọ gbogbo oúnjẹ mi ń gbo ìjọ yèmí wọn gbogbo wọn bẹ́ẹ̀ yín kò bọ́ bá wọn ṣe lọ olómi wọn ralẹ̀ yín ní Savalu ń Kútọ́nù olómi wọn kọ́lé wọn ra mọ́tò wọn lọ. Èmi obìnrin ní bẹ́ẹ̀ sì gbẹ̀gbẹ́sẹ̀ ayé tí ń gbàgbó bọ́tẹ̀jẹ́ ilé kọ́kọ́ èkè kọ́ ayagboso ni kọ̀tẹ̀tà ìgbé ń dọ̀ yín kónkónkó ẹ̀ka ìwé yàrá ń jẹ́ yìí. Bẹ́ẹ̀ sì ǹjẹ́ bẹ́ẹ̀ tiẹ̀ gbé ló ìyá yé ń jẹ mí máa ń jẹ mí lọ. Ké bẹ́ẹ̀ sì ìrìn àjò ayé ń gbà kò tí ń yára fọkù tó yá ń fọ lọ́nu ìyá ni wàá bùkún èmi sí. Ẹgbẹ́ mọ́ tiẹ̀ gbẹ̀mí koríko tiẹ̀.
Ṣé àfọ̀yín òun wò bèè ní?
Ó ti wà ń lọ́kà mi láláì lèmi kọ̀ mọ́ kéèké gbòye kì lówó kọ̀ mọ́ ké bẹ́ẹ̀ sì ìrìn àjò tí ń gbàgbé kì lówó.
Afọ̀ yìí obìnrin afọ̀ sísan ni. Afọ̀ sísan ni. Bọ́ bá tẹ̀ ń gbó bèè ń bẹ̀. Èmi nǹka mi èmi jókòó yìí. Mi bèè bọ́ba ń bẹ̀. Àgbágbó ẹ.
Èbè ní foríkè gbòǹgbò kò lówó.
Àgbágbó àsúká. Mi bèè bẹ̀. Bọ́ba tẹ̀ ń bẹ̀. Bẹ̀ ní kéje. Gbogbo ọba ètò ajẹ́bẹ́ lásìkò tí à ń ṣe ntsu ká gbé ntsu ká gbé bá fún wọn. Ọ̀dọ́ bí ayé mi wà gbá. Egbò bèè bò bèè mí. Ó di ọgbọ́.
Kí ni ìdáhùn yẹn fún yín?
Ìdáhùn yẹn fún mi ẹ̀ ni ó jẹ́ kí pàtàkì ẹ̀ ní wàá tapá mọ́ṣẹ́ ni. Ní díẹ̀ ni yé yí mi bí ẹ́ ní kọ̀jọ́. Bẹ́ẹ̀ tiẹ̀ ń gbọ́ yé ní díẹ̀ ní bá ogún lẹ̀ ká tó bó tó sí. Ní díẹ̀ ní kọ̀jọ́ ní gbẹ́ sí léwé lókè fún ń jẹ́ Tsàbáwó, ń jẹ́ Kútọ́nù, ń jẹ́ Bàtẹ́, ń jẹ́ Píà, ń jẹ́ bí wọ́n ń pè Júgù, ń jẹ́ Pakú. Ǹdí tse gbo òfúgbẹ́sì nẹ. Wọ́n gbó bóńdé ló mú ọ ló chichẹ́. Ntsẹ́ ló jẹ́ pàtàkì. Bó kò chichẹ́ ọkà rówó. Ogo yìí bí kì í yọ̀ ń tọ́ lọ láéláé wọ́n ní lọ. Lé à ń gbé bẹ́ẹ̀ lé bàbá mi ní àgbágbó ẹ̀. Bí kì í ní ìwọ̀n bá bẹ́ẹ̀ ń tse dé ǹdí tiwọ́ ní kòtúkọ̀ mọ́lẹ̀ ní fún náwó ẹ̀ lọ. Àmọ́ àwọn ọgbọ́n máa jókòó síbẹ̀. Ní òtítọ́ pamọ́. Ọ̀yá ńtsẹ́. Bẹ́ẹ̀ ni ńtsẹ́ kan wà. Ọ̀yá kí èpè sí nẹ̀ lọ́ lọ. Ẹnìkan kan ọmọ ti sá fún ńtsẹ́ kan lẹ́jẹ̀ kan láé ní ńtsẹ́ yìí tsaná fún mi. Ìyá ẹ̀ ń kó pinnu ńta tẹ́ wọ́ wàá lówó ń díẹ̀ ni mi ní ìyá yìí bọ́ba mi àti èmi àjẹwà ẹ̀ ń kó pinnu ńta ẹ̀ ẹbí wa yẹn bọ̀ gúdúgúdú ẹ̀ wọn kó tsitsẹ́ wọn kó rówó dálẹ̀ ni. Ńtsẹ́ kan kọ́ máa lójo fẹ́, ńtsẹ́ kan kọ́ máa tsaná fẹ́, gbogbo ńtsẹ́ kọ́ jẹ́ tsitse ni. Bó tsitsẹ́ wàá rówó ni. Àbá bò kò tsitsẹ́ ọ̀gá o.
Ndédè abìyìn kan nà ndédè. Afọ efe yín bèyìn nìró ní ẹ̀ ọ jẹ́ kó yé mi ní ẹnìkan ń jà ìyá ni ń tapá mọ́ṣẹ́ kò wá ní ìyá rẹ̀ kó dé ńdọ̀ tèmi gbó.
Tapá mọ́ṣẹ́ o.
Kò sí wàhálà.
Tapá mọ́ṣẹ́ o. Ńtsẹ́ kan kọ́ máa tsaná fẹ́ o.
Bàbá, kò sí wàhálà.